Dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin èèyàn wa, mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo ogun, gbogbo i mẹ́ta kọ́ ló wá láti ọwọ́ èṣù, gbogbo rẹ̀ kọ́ ló wá láti ọwọ́ ọ̀tá. Kí ni àwọn i mẹ́ta? Ìdíwọ́, ìdènà, ìdádúró. Ìdíwọ́, ìdènà, ìdádúró, gbogbo rẹ̀ kọ́ ló wá láti ọwọ́ ọ̀tá, gbogbo rẹ̀ kọ́ ló wá láti ọwọ́ èṣù, gbogbo rẹ̀ kọ́ ló wá láti ọwọ́ ogun ìdílé, àjẹ́ àdúgbò, oṣoolé. Rárá, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé Ọlọ́run mọ̀ ń pa rẹ̀. Ọlọ́run a máa dẹ́lòmíì dúró torí àti lè jẹ́ kẹ́mi rẹ̀ ogun. Ọlọ́run a máa dẹ́lòmíì dúró torí àti lè jẹ́ kó wà lálàáfíà, kó má fi àìsàn lo ìyókù ayé rẹ̀. I mẹ́ta tí ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé gbogbo ìgbà iṣẹ́ ayé, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ àjẹ́, iṣẹ́ èṣù, iṣẹ́ àwọn ẹni ibi ni. Bẹ́ẹ̀ kọ́ ní gbogbo ìgbà. Torí bẹ́ẹ̀, tó bá lóhun tó ti ń dúró dè, ohun tó ti ń lé tí ò wá, tí ò ṣeé ṣe, tí ò wá sí ìmúṣẹ, mọ́ rò pé gbogbo rẹ̀ ló lọ́wọ́ ayé tàbí ọwọ́ ọ̀tá nú. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ló jẹ́ pé Ọlọ́run máa ń fi àwọn èèyàn pamọ́ láti lè jẹ́ kí ẹ̀mí wọn ó lè gùn. Bọ́ ọ bá lọ sílé iṣẹ́ mi, ìwọ àtọ̀rẹ́ ẹ jọ apply, ebi ẹ ti jọ apply, wọ́n sọ pé àwọn tó bá ní first class ní ká apply ń bẹ̀. Ọ̀rẹ́ rẹ tó ní 2:1 apply, ó wáyé ẹ lẹ́nu wípé ńgbà tán ní "I will get back to you." Ẹ mọ̀ pé àwọn ìbò tó máa ń wáyé náà nu, We will get back to you." Ńgbà tán wá padà máa pè èèyàn náà, ẹ̀yin méjèèjì, ọ̀rẹ́ rẹ tó ní 2:1 ni wọ́n pè, ìwọ tó ní first class, tó ní nǹkan àmúyẹ àti àwọn certificate lóríṣiríṣi, wọn pè ọ́. Ó wá bẹ̀rẹ̀ sí ń bínú, ọ̀ ń gbárata, ọ̀ ń faraya. Ó mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìdádúró, ìdènà ló jẹ́ pé Ọlọ́run máa ń mọ̀ nípa rẹ̀. Ọlọ́run á máa fi ẹlòmíì pamọ́ torí kó mọ̀ bá rí ikú òjijì, torí kó mọ̀ bá rí àìsàn ìtọ́jọ́ e. I téèyàn gbọ́dọ̀ kíyèsára: ìdádúró, ìdíwọ́ àti ìdènà. I mẹ́tẹ̀ẹ̀ta yìí, kì í ṣe gbogbo rẹ̀ ló wá láti ọwọ́ ọ̀tá, ọwọ́ ayé, ọwọ́ ẹni ibi. Bó bá fẹ́ kọ orin gbà míì, tó bá lọ sí record label míì, ẹ wọ́n ní kó o ṣe demo, ó lọ ṣe interview, ìgbà àwo kan, ó ṣe àṣeṣeṣeṣe, ẹni tí ò mọ orin kan tú ọ, wọ́n dẹ̀ sign ẹ̀ láàrin ọdún kan oṣù 6. Inú wa ń bí ẹ pé akílódé now, ẹ fi sing now, ẹ fi sing more than that guy, ẹ kìíní kan. Ọ̀pọ̀lọpọ̀ ìdíwọ́ ní mi, ìdádúró mi, ìdènà mi ló máa ń ní mímọ̀ sí Ọlọ́run ọba tó dá wa. I mẹ́ta yìí, má rò pé gbogbo ìgbà ló wá láti ọwọ́ ẹni ibi. Ìgbà míì àmọ́ wá látọwọ́ Ọlọ́run. Irú ẹni tó wá lọ sí record label tí wọ́n sign ẹ̀ tó wá ń bínú, Ọlọ́run lè ti rí ọjọ́ iwájú rẹ̀ wípé bàbá sign bọ̀bọ̀ yìí, ó ṣeé ṣe kó má lò ju ọdún 3, ọdún 4 lọ, tí yóò fi rí ìnilára, tí yóò fi rí ọ̀tá, tí yóò fi rí ogun láti ọ̀dọ̀ àwọn tí wọ́n jọ jẹ́ artist inú record label yìí. Ó wá di kọ́mọ́kàn rẹ̀ mọ́ lè balẹ̀. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa mọ bí Ọlọ́run bá ṣe ń tún ìrìn àjò ẹ̀dá. Èmi ò ní ká má gbìyànjú, èmi ò ní ká má làkàkà, èmi ò ní ká má gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí akíkanjú, àmọ́ ká rántí pé gbogbo i mẹ́ta, ìdíwọ́, ìdènà, ìdádúró, kọ́ ló ń wá láti ọwọ́ ọ̀tá, láti ọwọ́ àwọn èèyàn ìkà. Adéyẹmí Ọlábọ̀dé lèmi jẹ́ o. Àlàáfíà fún yín.